Big girl tán yìí. Ó wà rán keep company mọ́mì. Pẹ̀lẹ́ mà.
Ọkọ mi gbéra lẹ̀
Ah, mọ́mì o.
Mọ́mí ẹ káàsán mà.
gbéra lẹ̀ aya mi, káàbọ̀ káàbọ̀,
Ah, mọ́mì
Yes ma.
gbéra gbéra gbéra
mọ́mì.
Yes ma.
lẹ̀.
Ojú tó rí pé díẹ̀ o.
Mọ́mí ẹ rà mà.
Ojú dára ń dán wẹ́rẹ́wẹ́rẹ́ yìí.
Ẹ rà mà mọ́mí. Yes ma.
Káàbọ̀, àwọn ọmọ mi kọ́?
Ẹ wo wọ́n wà jàre kí ló wọ̀n yìí gángan.
Aya mi, ẹ káàbọ̀.
Ah, ó ga o.
Ṣọlá, ìdè lọ fún àwọn ẹ̀gbọ́n ẹ̀ nìkan fún ọ ní mímu.
Ah, mọ́mì, òkèlè lèmi máa jẹ o. Òkèlè ní kẹ́sì.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, ṣùgbọ́n ìyàwó mi á máa jowú báyìí o.
Mo ti miss àwọn òkèlè. Ṣọlá tiẹ̀ kọ́kọ́ náà bomi wá.
Mọ́mí ẹ máa dáná.
Ó jọ wí ẹ̀yin ìyẹn ọ̀tẹ̀ wá kàn wá tó bá wò ó jowú.
Ẹ̀yin lẹ kúkú nira yín.
Obìnrin tí ò bá jowó ọbẹ̀ kì í dùn o.
Bẹ́ẹ̀ ni mọ́mí.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ní báyìí, èmi máa tẹ́ máa dìde, máa wọ kíṣìn lọ, mo ti sóúnjẹ yẹn sílẹ̀ dè yín, àwa jíṣe oúnjẹ ọkọ ẹ̀ àti tiwọn ló kù.
Pápápá pápápá.
Sórí mo tún wá bá yẹn ro ẹ̀fọ́ yẹn irú, mo tún wá ro ẹ̀fọ́ sí i.
Mọ́mí mọ́mí.
Ọmọ mi dáadáa, ó yá aya mi, jẹ́ ká lọ kíṣìn.
Ẹ bọ̀ kí ẹ tó lọ. Àkínfẹ́ tẹ́lẹ̀ ká padà mọ́lá pa.
Ọkọ mi,
Ẹ̀yin bí wọ́n tẹ̀sí kọ́kọ́ pè wá, ó ti ń dà mí lára, mo ti ń rò ó pé kí ni mọ́mì lè pè wá fún.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mi ò tí kò tí yé mi, ẹ jẹ́ ká kọ́kọ́ mú yẹn kúrò ká tó sáà bí mi.
ó tẹ̀ sí dábàá. Ó kúkú mọ̀ pé abiyamọ òdodo ni mí. Nǹkan tí mo ṣe fi kan owó kan pé èjì nìyẹn. Mo bá gbalẹ̀ bàbá rédíò kò lọ. Fún ti ìwọ àtàwọn ẹ̀gbọ́n mo bá lọ o, ṣùgbọ́n ìgbà tí mo máa débẹ̀, ìwọ àtìyàwó ẹ̀ ló jáde. Bàbá rédíò kò wá dáhùn pé iṣẹ́ kan wà tí màá ṣe fún ìwọ àtìyàwó ẹ̀.
Gba ìwé àbíkílẹ̀ ti pè lẹ́ẹ̀kan rẹ̀.
Bàbá rédíò kò
Kí ni bàbá ìwé jókòó yìí wá sọ pé ó ṣe wá o?
kò ṣe ọkọ mi. Bàbá rédíò kò ní àwọn ọ̀tá ìgbìmọ̀ pọ̀ ni wọ́n rí wọ́n fẹ́ fi ikú òjijì paná ògo yín. Tí mo gbọ́ báyìí gẹ́gẹ́ bí abiyamọ, ara mi kù má ṣọ ni. Àwọn tí mo ti ń jìyà lórí wọn bọ̀. Mo bá ní bàbá, níbo wá lógun yẹn ti wà? Fún mi níyì, bàbá lógun ìdílé ni o.
Ṣe mọ́mì, ẹ jẹ́ ká kọ́kọ́ ti wí bàbá bẹ́ẹ̀. Kí ni ẹ̀yin wá dé ilé bàbá ìwé jókòó? Mo ti rò pé Kìrìsìtẹ́nì tó lágbára gidi ni yín mọ́mì. Ẹ ti ń lọ church kí wọ́n tó pe revival, ẹ̀yin lè máa kọ́kọ́ débẹ̀ tí ẹ máa nu chair, ẹ̀yin lè máa kọ́kọ́ dé church tí ẹ máa gbẹ̀yìn kúrò church. Ìgbàgbọ́ ìlọ́wọ́wọ́ ni ẹ̀ ń lò yìí. It's a lukewarm faith. Bẹ́ẹ̀ irú gbogbo ìgbàgbọ́ yìí sì tún pọ̀ nínú ìjọ yìí. Mọ́mì.
Níyì, fún mi níyì, tèmi yé mi o, tèmi yé mi o, tẹ̀gbọ́n náà, ǹjẹ́ olókè mi lẹ́yìn ọ̀run? Àbọ̀ jẹ́ nǹkan tó ti pè é tí kò pé èmi kọ́ mo lè dìlẹ́ lórí.
Ẹ̀yin náà rí wọn.
Ẹ̀ẹ́n, ó ti dáa. Jẹ́ ẹ sọ fún ẹ. Torí inú ìgbàgbọ́ yìí ni wọ́n bẹ̀ mí sí. Ìgbàgbọ́ yìí náà mo lè bí ẹ sí. Àti pé ìgbàgbọ́ ni kí wọ́n má ṣáájò o. Bẹ́ẹ̀ sì ni kò ní kí wọ́n má ṣòro ìdílé.
Mọ́mì.
Nígbà tí bàbá tọmọlọmọ jẹ́, tí mi ṣe bí, ṣèbí àjọ ìdábòbò lásán náà ni.
Ṣé rí bí ẹnikẹ́ni bá ti wà nínú Kristi, ohun àtijọ́ ti kọjá lọ. Bíbélì jẹ́ kó yé wa pé ohun gbogbo ó ti ṣe kí ó ti di ọ̀tun. Bí Nàìjíríà bí mọ́mì ṣe ń sọ̀rọ̀ yóò yé mi mọ́. Bíbélì sọ pé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Olóòtú sáwọn inú rẹ̀ ó sì yè. Ṣé rí àwa kì í ṣẹni tí ẹnikẹ́ni lè gbáko mọ́ tàbí ogun ìdílé tàbí ogun àdúgbò tó lè tún yọ lẹ́nu torí pé kí ni ẹni tó ń gbénú wa ó ju ẹni tó ń gbénú ayé lọ mọ́mì.
Ó ju ẹni tí mo mọ́mí, èèyàn kò lè ran Jésù, èèyàn kankan ò lè ran Jésù lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, èèyàn kan lè ràn Jésù lọ́wọ́.
Torí Jésù nìyẹn ìdáàbòbò wa. So mọ́mí, ìbá ní kẹ́ fi ọkàn yín balẹ̀. Ọlọ́run máa dáàbòbò wa. Torí inú ẹ̀ làwa ń gbé, ó dẹ̀ sì ń gbé inú àwa náà.
Ìyàwó mi.
Mọ́mì.
Ó sì mọ̀ pé ìyàwó ọkọ ẹni wàá wà lẹ́yìn ẹ̀. Ṣùgbọ́n yẹ kí n sọ fún yín o, gbogbo àwọn tó ń lọ sí ṣọ́ọ̀ṣì tó rí yẹn. Ẹ lọ bí níbi tó ń lọ, ajá tó bá fẹnu yí ìgbẹ́ mà lọ́mọ tó ń jẹ̀gbẹ́.
Ṣe
Jẹ́ ẹ sọ fún ẹ, níyì ṣé wàá gbọ́? Ṣé o mọ̀ pé Bíbélì yẹn ló sọ pé ọmọ ọ̀dọ́ náà sì fọgbọ́n ṣe?
mọ́mì o, ibi tí ẹ ti dárọ̀ dúró yìí, ibi tí ẹ ti dárọ̀ dúró yìí gan màá ti gbé.
Aya mi, bọ́kọ ẹ sọ̀rọ̀.
Ẹni ọmọ ọ̀dọ́ náà sì fi ọgbọ́n ṣe.
Bẹ́ẹ̀ni,
Èló ni àwọn bàbá ewé jókòó sọ pé kí ẹ lọ wá wá o?
èlò ni? Owó péréte, owó ìdákọ̀ 25,000 péré náà ni.
Èló wá lówó péré ṣe? 25,000 lọ ní kẹ́yìn mú wá. Wọ́n fẹ́ fi ọmọ ọ̀dọ́ bàbá ewé jókòó, ó fẹ́ fi ọpọlọ gba 25,000 lọ́wọ́ yín. Mọ́mì, ó yẹ kí ẹ ti jí ju eléyìí lọ. Kò yẹ kí n máa bá yín sọ̀rọ̀ bí unbeliever. Ẹ gbàgbọ́, chọ́ọ̀chì yín déédéé ló ń lọ. Èèyàn bí unbeliever, kánú unbeliever ló sọ eléyìí tẹ́ sọ, mo mọ nǹkan tí màá fi dá lóhùn. Ṣùgbọ́n ẹ̀yin ti gbàgbọ́.
Mummy, ẹ jẹ́ kí ìgbàgbọ́ yín ṣọ̀kan, ẹ jẹ́ kó dúró déédéé níwájú Ọlọ́run. Àbí my dear, ẹ jẹ́ kí Bíbélì sọ pé ẹni tó bá ṣiyèméjì kò lè rí ohunkóhun gbà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ìgbàgbọ́ yín di ọ̀kan, ẹ fi ẹ gbàgbọ́ pẹ̀lú wa. Jésù Kristi tó ń gbé inú wa kò lè jẹ́ kí ohunkóhun ṣẹlẹ̀ sí wa. Ẹ get mummy, that's just it.
Mo ti gbọ́ ti yí ò pa sọ fún mi ní àtìyàwó ẹ̀.
Àwa nìyẹn.
Ẹ ṣáà máa gbàdúrà fẹ́mi náà.
Ẹ̀yin náà ẹ múra sí, ẹ̀yin máa tójú bolé.
Wọ́n kọ́ Ọlọ́run á ṣaláàbò rẹ̀ lórí ayé wa.
Mummy, ẹ̀yin máa tójú bolé.
Ìyàwó mi máa wo ń tí ẹ jàre. Ṣé ẹ ṣáà jẹun báyìí?
Oúnjẹ ní kókó.
Ẹ gbọ́ ọ̀gẹ̀dẹ̀ wá fún mi, ṣé ọ̀gẹ̀dẹ̀ nìkan ni màá máa ṣọ́
Ẹ ṣáà ẹ jẹ́ àṣetán búùtù gbogbo ẹ̀yìn gbogbo ẹ̀ náà la kó sẹ́yìn búùtù.
Lágbára lọ, kò tẹ̀ sí nǹkan tó máa ṣe lágbára Ọlọ́run.
Ó yá mummy.
Gbogbo yín lẹ máa gbogbo yín báyìí lẹ máa dún lẹ máa dúgba fún mi.
Àmín, àmín, àmín o.
Lágbára Ọlọ́run ẹ̀mí rà fẹsẹ̀ sí. Ó yá lọ jẹun.
Ó yá.